Ìwòyí o, ẹ̀yin ènìyàn wa nílé. Ìròyìn káàkiri àgbáyé la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ti Lámúrúdu. Fúnmiláyọ̀ Ayọ̀ọ́lá lórúkọ tèmi. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Agboola Ajayi gba ilé-ẹjọ́ lọ, ó ní èsì ìbò gómìnà ìpínlẹ̀ Ondo kò tẹ́ òun lọ́rùn. Ilé-ẹjọ́ kọ̀ láti gba béèlì Délé Fárótìmí, wọ́n sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù kejìlá. Israeli ṣe ìkọlù sí apá àríwá Gaza. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Agboola Ajayi gba ilé-ẹjọ́ lọ, ó ní èsì ìbò gómìnà ìpínlẹ̀ Ondo kò tẹ́ òun lọ́rùn. Olùdíje sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò gómìnà tó kọjá ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Agboola Ajayi ti gba ilé-ẹjọ́ lọ láti tako èsì ìbò náà. Ọjọ́ 16 oṣù tó kọjá ní ètò ìdìbò náà wáyé tí àjọ elétò INEC sì kéde gómìnà Lucky Ayédàtiwà gẹ́gẹ́ bí ẹni tó borí nínú ètò ìdìbò náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ INEC, ìbò 366,781 ló gbé Ayédàtiwà wọlé, nígbà tí Àjàyí ní àpapọ̀ ìbò 117,845. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ìlú Àkúrẹ́, Àjàyí ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbẹjọ́rò òun ti pe ẹjọ́ tako èsì ìbò náà, àmọ́ ṣá ó kọ̀ láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìpẹ̀jọ́ ọ̀hún. Olùdíje ẹgbẹ́ òṣèlú PDP náà sọ pé òun kò fara mọ́ èsì ìbò gómìnà tí INEC gbé jáde, ó sì fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú tó wọlé pé níṣe ni wọ́n ra ìbò tí wọ́n sì ń dún mọ̀húrúmọ̀húrú mọ́ àwọn olùdìbò láwọn agbègbè kan. Àjàyí fi kún pé èsì ìbò náà kì í ṣe ìfẹ́ inú àwọn ènìyàn ìpínlẹ̀ Ondo. Ó wá ké sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà láti ṣe àtúnṣe sí òfin ètò ìdìbò tó kan ẹ̀rọ Bimodal Voters Accreditation System tá à ń pè ní BVAS, èyí tó sọ pé àwọn kan ti tọwọ́ bọ̀ ọ́. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ sọ pé òun gbàgbọ́ pé ìdájọ́ òdodo yóò wà lẹ́yìn ìpẹ̀jọ́ ọ̀hún. Ilé-ẹjọ́ kọ̀ láti gba béèlì Délé Fárótìmí, wọ́n sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù kejìlá. Ilé-ẹjọ́ ti wọ́gi lé ẹ̀bẹ̀ fún béèlì tí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó jẹ́ òǹkọ̀wé amòfin Délé Fárótìmí gbé ka iwájú rẹ̀ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí àgbà amòfin Ààrẹ Afẹ́ Babalọ́lá. Lẹ́yìn wákàtí bíi 3 tí ààbọ̀ ìpẹ̀jọ́ náà fi wáyé ní ilé-ẹjọ́ májísrèètì kan ní ìpínlẹ̀ Èkìtì tí í ṣe olúùlú ìpínlẹ̀ Èkìtì, Adó, adájọ́ májísrèètì tó gbọ́ ẹjọ́ náà ní kò tí ì lè sí ààyè bẹ́ẹ̀lì fún Délé Fárótìmí báyìí. Ó wá sún ìgbẹ́jọ́ náà sí oṣù kejìlá ogúnjọ́ ọdún yìí. Adájọ́ májísrèètì Àbáyọ̀mí Adéọ̀sùn tó gbọ́ ẹjọ́ náà pàṣẹ kí wọ́n dá Fárótìmí padà sínú àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n títí di ìgbà tí wọn yóò fi gbé ìdájọ́ kalẹ̀ lórí bóyá kí olùjẹ́jọ́ máa ti ilé wá jẹ́jọ́. Nígbà tí olórí ikọ̀ agbẹjọ́rò tó ń dúró fún Afẹ́ Babalọ́lá ní ilé ẹjọ́ náà, Owóṣẹ́ni Àjàyí, ń sọ̀rọ̀, ó ṣàlàyé wípé wọ́n ti ṣàtúnṣe àwọn ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ náà, bẹ́ẹ̀ ni wọ́n kà á sí i létí lásìkò ìgbẹ́jọ́ ọ̀hún. Israeli ṣe ìkọlù sí apá àríwá Gaza. Ìkọlù kan wáyé láti ọwọ́ Israeli sí ibùdó ìfiniwọ̀ àwọn aláìnílé lórí ní apá àríwá Gaza lónìí ni wọ́n ti ṣekú pa èèyàn 21. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu àwọn òṣìṣẹ́ elétò ìlera Palestinian lónìí. Ilé ìwòsàn Kamal Adwan sọ pé Àwọn gba òkú àwọn ènìyàn lẹ́yìn ìkọlù náà lóru mọ́jú ní ìgboro Beit Lahiya. Wọ́n ṣe àkọsílẹ̀ pé ìdílé eléèyàn mẹ́jọ ó wà lára àwọn tí wọ́n ṣekú pa: ọmọ mẹ́rin, òbí wọn àti àwọn òbí òbí wọn méjì. Ìkọlù mìíràn wáyé ní ilé ìfiniwọ̀ Nuseirat ní àárín gbùngbùn Gaza, níbi tí wọ́n ti ṣekú pa ó kéré jù ènìyàn méje, gẹ́gẹ́ bí ilé ìwòsàn Al-Awda ṣe sọ. Antony Blinken yóò padà sí apá àríwá ní ọ̀sẹ̀ yìí ní ààbọ̀ ìbẹ̀wò tó ṣe láti ìgbà tí ogun Israeli Hamas ti bẹ̀rẹ̀ lọ́dún 2023. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ogun náà bẹ̀rẹ̀ nígbà tí ọmọ ogun Hamas ya bo Israeli ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023, tí wọ́n ṣekú pa àwọn èèyàn 201,000, eléyìí tó jẹ́ pé àwọn ará ìlú ló pọ̀jù lára àwọn tí wọ́n ṣekú pa. Àwọn tí wọ́n ṣekú pa, wọ́n gbé 250 ènìyàn lọ, tí àwọn bíi 100 tí wọ́n fi pamọ́ ni a sì ti gbọ́ pé wọ́n ti ṣekú pa ìdá mẹ́ta lára wọn. Kí n tó parí ìròyìn yìí, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Agboola Ajayi gba ilé-ẹjọ́ lọ, ó ní èsì ìbò gómìnà sí ìpínlẹ̀ Ondo kò tẹ́ òun lọ́rùn. Ilé-ẹjọ́ kọ̀ láti gba béèlì Délé Fárótìmí, ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 20 oṣù kejìlá. Israeli ṣe ìkọlù sí apá àríwá Gaza. Báyìí ni a parí ìròyìn yìí. Rí pé o ṣe bí o ti mọ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Ká fire pàdé. Fúnmiláyọ̀ Ayọ̀ọ́lá lórúkọ mi. Ó dìgbà kan náà.